Ẹ ní sùúrù. Ah, ó ṣàgbọ́n pé wọ́n ní wọ́n ti ọ̀dà.
Hello. Okay, so we are live here and it's our father's pre-birthday party. And we have some of my siblings here. I know you guys know me. Okay, so me, my brother.
Oh, yo, yo, that's my sister.
Clingy.
Me too, me too.
Òun ṣe bí wa.
Did I not tell you? Àní wèrè làwọn daddy kó wá sínú ilé fún mi.
Ignore them.
So my sister and her husband too.
Ṣó wà òkè? Kí ni gbogbo òṣì? Gbé kámẹ́rà kúrò wájú mi jọ.
No, ẹ má mind. Nínú family tó bá tóbi, ẹ máa ráwọn tó ń kanra. Olórí ẹbí wa gangan. Ẹ má mind pé àwọn jọ Bob Marley. Ẹ̀yin náà sọ hi. Okay, so many people are angry now, but I'm here to have fun and I'm going to catch fun.
Hey, hey, will you just shut up? Kí ló ṣẹlẹ̀? Gbogbo yín dẹ̀ ń pariwo látàárọ̀, mo dákẹ́ ń bí báyìí. Ṣé ìyá wèrè ni? Ṣé gbogbo àwọn òṣì tẹ́ máa ń ṣe inú ilé lẹ́fì pẹ̀fẹ́ wá ṣe ń bí báyìí? Ẹ rí ibi tá a wà, ẹ rí setting tá a wà ní. This is a classy environment. Ẹ ní láti maintain. Ẹ lè máa ṣe gbogbo nonsense yẹn bí báyìí náà. Gbogbo nonsense tẹ́ máa ṣe inú ilé lẹ́ máa fi pẹ̀ wá ṣe ń bí báyìí. Nonsense. Àti order wọ́n máa gbé wá ní due time.
Ọ̀gá mi ó pọ̀, àwọn fi yín pa o.
No, àwọn ẹbí ló fi pa, kí ló kàn mí? Olórí ẹbí wà ń bí bàbá kọ́ ló ń bá sọ̀rọ̀. And you know what? It's not as if we like to scream. It's just that we're just trying to be audible for our fans, especially mo pé mo ò ní fans. Fan base.
Ẹ̀sálẹ̀.
Kí ni ó ṣe eré ní rọra máa sọ mí ní kó máa ránṣọ mọ́. Fan base ló jẹ́ ká máa pariwo, ta ni o mọ̀ pé bíbá class kí ni mo jọ. Anyway, okay, you know, no, you know bill.
Oh, there is a lot of shoko, coco in the cocas. Ẹ̀yin dé ẹ̀ ń pariwo, ìwọ ń ṣe bí àdàbà, ìwọ ń ṣe bí tìǹkó. Ó dàbí ewúro tọ́tọ́, ó tún dé bí ọmọ yàn kí.
That's okay.
Hey, ẹ̀ẹ́dẹ̀ fúnra yín lọ́rọ̀ sọ. Anyways, Ronke, tó bá mọ̀ pé ìwọ àti fiance or whatever, tẹ́ ẹ̀ bá lè take care bill yín, don't worry, èmi àti baby mi, a máa take care bill.
No, we can and we will.
Really?
Ta ló ní
We will, yeah.
Audio.
Audio something.
Sorry, excuse me, ladies and gentlemen, can I borrow a few moments, please?
You can imagine.
Darling.
Àwọn rosemary bo flower.
Oh.